Èje arọ́bàfin lọ́ba ń pa ni mo ṣe tẹ́rì mi bá forí adé. Ojúbà fọlọ́rí láàfin ọba olórí ọmọ Dádì Afọlábí Ọláoyè tí jórúmọ gẹ́gẹ́. Kábíyèsí, mojúbà fún gbogbo orí adé pátá, mo ṣèbà fún gbogbo ọrùn ìlẹ̀kẹ̀ ìjòyè. Mo dúpẹ́ akéwì ara lèmi ń jẹ́ ọmọ oníkòyí ẹ̀sán, Ìkòyí ẹ̀sán ni bàbá tó bí mi lọ́mọ.
Ògbómọ̀ṣọ́ ni mí o, ẹ wò mí ẹ tún mi wò. Ògbómọ̀ṣọ́ ni mí o, ẹ wò mí ẹ tún mi wò. Ọmọ Ògbómọ̀ṣọ́ ló máa yé jẹ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ló máa yé jẹ́ o. Ògbómọ̀ṣọ́ ni wá o, ẹ wò wá ẹ tún wá wò. Ògbómọ̀ṣọ́ ni wá o, ẹ wò wá ẹ tún wá wò. Ọmọ Ògbómọ̀ṣọ́ ló máa yé jẹ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ló máa yé jẹ́.
Ilé o, orí ẹlẹ́mọ̀sán tí wọ́n polówó wọn sáàdílété. Ògbó iṣu ní jiyán, ògbó èrè nígbà ọ̀lẹ̀lẹ̀, ògbólógbó àgbàdo nílẹ̀ kọ́nyángán. Nílé Akíntọ́lá ọkọ̀ Fadéra, Àjàlá àti ọmọ kan ológun ọmọ àlè. Níbo láde tá onírọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́? Àwa la lọ́jọ́ kan ìjà, bàbá wa ló lọ́jọ́ kẹrin. Èso ọjà bẹ́ẹ̀ nìkan rán, jẹ́jẹ́ lọ́mọ ajílété wáṣẹ́ ajé kiri. Akíkanjú ni wá nílùú bàbá wa. Ogun ọ̀jàjàjà ó kó wa l'Ógbómọ̀ṣọ́ ajílété. Adẹnu wọn kọ̀ wá sí mi. Ọmọ ọba Williams Adélẹ́yẹ ló ní kí n kí orí adé ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Ọláoyè tí ń jẹ́ Orúmọgẹ́gẹ́ kẹta. Apátápàlà lólóńdó ọmọ kéléde àrí àgbàlóye bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ilé àwọn ọba ọ̀dẹ̀dẹ̀ agogo lójoojò ẹlẹ́kùnrin àsásí kò sọ̀rọ̀ láti ọkàn gbin àwọn ti kékeré kan kó sí ara rẹ̀. Ààrẹ abilékọ gbọrọ tí yọmọ rẹ̀ lọ́fin ọmọ kéléde ọmọọba Williams Adélẹ́yẹ. Wọ́n ní kí n kí gbogbo orí adé o, kí n kí gbogbo ọrùn lẹ̀kẹ̀ ìjòyè. Wọ́n ní kí n kí gbogbo olóyè láàfin. Wọ́n ní kí gbogbo kọ́mítì pátá lọ́kùnrin lóbìnrin nílé lókè òkun kú iṣẹ́ takuntakun. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò ní tọwọ́ wa bàjẹ́. Wọ́n ní kí n kí yín kú iṣẹ́ takuntakun. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, lágbára Elédùà. Ẹ má fojo kojú mi, mo dúpẹ́ akéwì ara lèmi. Àyàfá èmi ò ní fọwọ́ sí jíwèlé bàbá mi. Mo dúpẹ́ akéwì ara lèmi jẹ́. Ọmọ ológo mọ̀sá dédé. Ògbómọ̀ṣọ́ ni mí, Ògbómọ̀ṣọ́ ni mí. Èdè Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ lẹ́nu mi. Àṣà Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ lára mi. Ẹwà Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ lára mi. Èmi ò ní fọwọ́ òsì júwèlé bàbá mi o. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Ẹ jẹ́ jẹ́ ká Mo dúpẹ́ akéwì àrà.
Thank you very much. Ògbómọ̀ṣọ́. So guys, so guys, ó gbá, ó gbá, ó gbá, ó gbá, ó gbá.
A ti ń gbọ́ orin Ògbómọ̀ṣọ́ láti rẹ̀. A fẹ́ kọ orin náà fún yín gẹ́gẹ́ bí bàbá wa Ọládélé tí wọ́n kàn tó.
Honourable Ọlámíjùwọ̀nlọ Ayọ̀dèjì Àlàó Akálà LMJ ó kí kábíyèsí.
LMJ.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa Ọládélé tí wọ́n compose orin náà ní Baptist College Ìwó níbi 30 ọdún sẹ́yìn. Gẹ́gẹ́ bí.
Ọ̀jọ̀gbọ́n Akéwì, immediately after this you are coming on stage.
Jàre. Àfọlábí ọba wa ẹ̀ kú o jàre. Ìkòkò rí ibi tí máa ìfọ́ o. Ìkòkò rí ibi tí máa ìfọ́ o. Àfọlábí bàbá wa máa ìkú o jàre. Àfọlábí ọba wa ẹ̀ kú o jàre. Àfọlábí bàbá wa máa ìkú o jàre. Àfọlábí bàbá wa máa ìkú o jàre. Àfọlábí ọba wa ẹ̀ kú o jàre. Orúmọgẹ̀gẹ̀ bàbá wa máa ìkú o jàre. Ọláòyè bàbá wa máa ìkú o jàre.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn TAMPAN Ògbómọ̀ṣọ́.
Àfọlábí bàbá wa máa ìkú o jàre.
Ẹ dákun, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn TAMPAN dáadáa. Nínú àwọn tí ò jẹ́ kí àṣà àti ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá kó ti kú nìyẹn. Ọ̀jọ̀gbọ́n Akéwì yọ̀ọ̀dà fún ọ DJ Sogress. Jẹ́ káwọn èèyàn feel ẹ̀ díẹ̀.
Skeleton.
Sogress ló ṣeun. Ọ̀jọ̀gbọ́n.
Ìwọ tó fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó bàjẹ́, juwọ́ rẹ sókè báyìí. Òru máa gẹ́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 . Ọmọdé òye bó ṣe bínú pé mo bọ́ lóye, mo pè ọ́ lórúkọ. Yéé! Ààrẹ apalọ́yẹ bíi ti ọ̀gẹ̀dẹ̀ kọ́nà. Ọmọ pásá balóhùn balóhùn lé bàbá tó bí ọlọ́mọ ni. Yéé! Balùwẹ̀ gbọ́dọ̀ gbọ́kọ̀. Olólàwọ̀ ní ọkọ̀ tìgbínlé bàbá rẹ̀. Sọ́wọ́ ọba tó yé ọba tó mo lé mi ò fojú dọ́ba ọba tó ọba tó mo lé mi ò fojú dọ́ba ẹgbọ́n ọmọ kan ti dé ọyá máa lè ọyá máa wádìí gbà lọ ẹni tí ò nílé tí ò lórírun tó lòun ọ̀nà ọmọ ọkọ ìtẹ̀lọ́ fẹ́ gbọ́ kábíyèsí o, ẹ bá ń ṣe kábíyèsí o. Ọba Fọlábí Ghandi ẹ̀gbọ́n kábíyèsí ìwà pẹ́, ọba Ghandi wà pẹ́ o, wà pẹ́ fún wa, wà pẹ́ fún wa, wà pẹ́ fún ààrẹ ọba Ghandi wà pẹ́. Ìyá mi o, ìyá lóde tún sọ Ògbómọ̀ṣọ́, ẹ ṣé mo dúpẹ́. Kí ọba kọ́pẹ́ kẹrin kéṣe Ògbómọ̀ṣọ́ ìlú akọni ni èmi ò lè gbàgbé. Ọ̀túnba Àlàó Akálà ọmọ Ọ̀pádọ́yìn olókùn ẹ̀sìn jọ̀kọ̀tọ̀ ní kò wá jìfà ọmọ àkúnyẹ pupa báyẹn tó pupa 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 sínú àwọn tẹ́ńkẹ́rẹ́ ilé bàbá tó bí yín lọ́mọ. Yéé, ìlú akọni l'Ògbómọ̀ṣọ́, ẹ ṣé mo dúpẹ́. Kábíyèsí ń kọ́ná ọ̀rẹ́kùn ti lẹ́ là ó ọmọ kùtù òkun ọmọ mẹ́sàn-án òkun. Yé ẹ máa gbọ́ ẹjẹ́ fi láti yẹn ẹjẹ́ kò fún ọmọ àládàgbà ilé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n sanwó aláàkálà lọ́dọ̀ mi alákùtì máa wọlé máa rọra. Gbogbo ládéládé tí ń bẹ ní kàlẹ̀ mórí bàá tóbi aláròjẹ alábàá ó bàbá mi ẹsẹ̀ ẹsìn fún kàlẹ̀ ń bẹ̀ wọn ẹ̀rọ ń gbé sọnù oníkòsò tọ́nà ìlú bẹ́mi lóye gbogbo yín pátá àkú ọdún ọ̀hún nífẹ̀ẹ́ yìí sàṣẹmọ kábíyèsí òkè láńkọ́ ọmọ mẹ́sàn àgbọ̀ mẹ́sàn òògùn ni wọ́n kí bàbá tó bí yín lọ́mọ ìbí kúlẹ̀ ní sẹ́kọ̀ọ́ ṣebí bàbá mi ni yé èmi ò sórí ọ̀bá fín nítorí pé kí ni ẹ máa gbọ́ ẹni bá ṣògbómọ̀ṣọ́ ó ti ṣe Ghandi, ẹni bá ṣe Ghandi ó ti ṣe Ògbómọ̀ṣọ́. Tá a bá wá kòkó kòkó àfi kólúwa rẹ̀ ó filẹ̀ yìí lẹ̀. Ẹgbẹ́ ní gbogbo ọkọ̀ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ná sẹ́wọ̀n òsì lẹ́ni ọyá mo fẹ́ kọ́ ní Ògbómọ̀ṣọ́ fún gbogbo ọmọ kan tí mẹ́ níbí ẹgbọ́ tóbi onílé yé tóbi onílé ẹ má ṣe tó bí àlejò máa ẹ tó bí onílé ẹ tó bí onílé ẹ tó bí onílé ẹ má ṣe tó bí àlejò máa ẹ tó. Àwọn ọmọ ajagun bá tí ò ní kù fẹ́ gbà níbí. Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ tẹ pẹ́ẹ́dẹ́gbù ìlú.
Máa gbọ́ àwọn ẹlẹ́jàgùn jágùn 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 ajagun padà ṣẹ́gun ọ̀kẹ́lẹ́ tó Ògbómọ̀ṣọ́ tí òjò bọ́ kára Ọ̀yọ́ lọ ilé bàbá tó bí alọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ tètè kan ìlú tẹ́tí ilẹ̀ àwọn tó mú sọ yẹn kan ìyẹn ni wọ́n jẹ́ lọ́gbọ̀mọ̀ṣọ́ alẹ́ tí wọ́n fi lójú àmàlà ni wọ́n jẹ́ lọ́gbọ̀mọ̀ṣọ́ alẹ́ tí wọ́n fi bímọ gbogbo ẹni tó ń bẹ níbí ẹ sọ pé adélu ọkọ̀ làásìrì o.
Ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n akéwì Gigabyte, ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún ọ̀jọ̀gbọ́n akéwì dáadáa. Ẹ ṣeun. Ọmọ Ògbómọ̀ṣọ́ o, ọmọ Ògbómọ̀ṣọ́ o,
Ìlú lẹ́kọ̀ọ́ tẹ̀mí ẹ gbọ́dọ̀.
eléyìí dùn àbí òdùn? Eléyìí dùn àbí òdùn? Gigabyte, láàrin ìṣẹ́jú díẹ̀, Rẹ̀mí Johnson wá pàtẹ́wọ́ fún Rẹ̀mí Johnson lẹ́ẹ̀kan sí i.
Ṣé dánwó mọ̀?
Ṣó dórí mọ̀ tó bá rí orin
Ìwọ ṣàṣẹ sí náírà. Ajá pẹ́ dènà dẹ́kun. Kékeré kan máa ṣẹgbẹ́ ajá. Wọ́n bẹ́ẹ̀ ni, má fọ̀, àwọn onífẹ̀ẹ́ wàhálà. I just want make mama proud. I want to make mama proud. Ìjọ ló bá lọ́wọ́, tẹ́ bá sunkún gan, ẹ sọkún ayọ̀. Ẹ bá gbọ́dọ̀ mi já sáyọ̀.
gẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land as the transformation king of Ògbómọ̀ṣọ́ land lónìí ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2024. Ẹ̀ Tósìn Àjàdí àti alágbàtẹrù mọ́gà, ẹ lọ kúnlẹ̀ kẹgbẹ́ fún kábíyèsí bẹ́ẹ̀ àsáàpù. Ẹ má jẹ́ kí á tún máa rojú, ẹ máa já lójú ọ̀nà pápápá.
Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a máa fọ́ fún wọn wípé kò má wà lóru pé àwa ti jáde. Àmọ́ nísìnyí, ọba wa lọ́sàn-án, ọba wa lóru. Àwa ń bẹ níbẹ̀, àwọn òdẹ̀lẹ̀ fọ́ fún wọn pé àwa ń ti gàṣà, àwọn òdẹ̀lẹ̀ sá fún wọn. Ayé yìí ò lè. Ayé ló máa yé le. Ayé ló máa yé le. Ayé ló máa yé le. Ayé yìí ò lè. Ayé yìí ò lè.
DJ Socrates,
Ayé ló máa yé le.
ọba Ghandi ló jẹ́ àmọ̀pá yóò le ní December báyìí. Irú eléyìí ò kì í sábà ṣẹlẹ̀ lẹ́yìn wọlé kanlẹ̀ tó máa ń ṣàjílété carnival. Ṣùgbọ́n kábíyèsí ọba Ghandi, wọ́n ti ní àtọ̀dọ́ àtòmídá àtàrúgbó gbogbo wa ká máa ṣe ayẹyẹ eré ìparí ọdún eléyìí tí wọ́n kó gbogbo wa papọ̀. Ẹ jẹ́ kí n tún máa sọ fún wa pé registration lọ lọ́wọ́ ní Jókòdolú Foundation tó ń bẹ ní Àròjẹ. Also here with who is receiving this award as the chairman of the year, Honourable Seun Ogoluwa Aṣẹ́wọ̀n Òjó, chairman Ogoluwa, ẹ̀dá kan máa bọ̀ kàn present award yìí fún yín. Ẹ̀yin àti madam.
Nikki.
Ṣé ti gbéra? Ògbómọ̀ṣọ́, ṣé ti gbéra? Engineer Dr. Afolabi Rotimi, the Meritorious Ògbómọ̀ṣọ́ Agility Award. Òkè alága ń ya fọ́tò lọ́wọ́. DJ Socrates.
General Odogun Silencer, President General.
Yébà.
Ọ̀gá ńlá, mo káwọ́ sókè, mo káwọ́ sókè, káwọ́ sókè fún, káwọ́ sókè fún.
Ẹ káwọ́ sókè fún kábíyèsí.
President, káwọ́ sókè fún,
Ẹ káwọ́ sókè fún kábíyèsí.
káwọ́ sókè fún.
DJ Socrates, thank you. Socrates. Láti Canada ni wọ́n ti wá fún Ògbómọ̀ṣọ́ Produce Carnival yìí. Ẹnjìníà, ẹ dákun, ẹ máa bọ̀ wá síwájú. Socrates, wàá gbà yìí.
Má ṣe jẹ́ kan náà. This your beautiful future, wáyà ó dàdé sánmọ̀. Ìbàdí yẹn fẹ́ kó ṣe wáyà into your house. Ọmọ olóhùn yóò máa dá àṣà.
Thank you. Ògbómọ̀ṣọ́ o, Ògbómọ̀ṣọ́ o, ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí fọba Ghandi Afọlábí Ọláoyè. The year Mọ́gà Award lórí àwọn fẹ́ fún yín láwọ́ọ̀dù yẹn. NMJ, ẹ̀yin tí NMJ, ọwọ́ yín dà? Asáàpù. DJ Socrates. DJ Socrates, thank you. Honorable Olamijuwonlo Alao Akala, thank you.
Bàbá ní sùnú mọ́tò.
Socrates, o ṣeun. Wọ́n wọ̀nyí jẹ́ káyín fún Àkànó, Ààrẹ Asùnyẹ̀rẹ̀ of Yorùbá land. Ààrẹ dà? Mo ní fà, mo lọ́ba, mo ní fà o, mo lọ́ba, àyà mi balẹ̀, mo ní fà o. Ààrẹ Asùnyẹ̀rẹ̀, eléyìí ni yóò jẹ́ award tó last.
Ajé wá mi wá o, mo máa ti ṣe tuntun.
Ṣé rí orin tí gbogbo èèyàn táwọn ọmọ ní beauty pageant yẹn ń lò látẹ̀ẹ̀kan yẹn? Bàbá tó kọ́ nìyí.
Ajé wá mi wá o.
Ṣé rí lẹ́yìn tẹ́ ń lò yìí náà? Bàbá tó kọ́ ní ọmọ Ògbómọ̀ṣọ́ dẹ̀ ni wọ́n.
Wá o, mo máa
Most àwọn tracks tẹ máa ń gbọ́ níbi àwọn movies tó jẹ́ ti Nollywood yẹn, tó bá jẹ́ ti culture, Ààrẹ Asùnyẹ̀rẹ̀ ni wọ́n kọ́. Ẹ̀yin ní tíátà, ẹ ṣeun o. Ẹ̀yin TAMPAN Ògbómọ̀ṣọ́, Àjàǹbàdàn, ẹ ṣeun. Ẹ lọ́ máa bá bàbá celebrate later. Thank you.
Bó o bá bẹ nínú Yorùbá ń sọ̀rọ̀ lórúkọ àti ẹ̀.
Ọ̀gá wa, thank you. Back to back, Okire. Back to back, Okire and other artists. Please make it snappy, DJ Sogress.
Ògbómọ̀ṣọ́ ń ṣe ọ́, òun kò sùn, ọ̀rọ̀ májílété òun kò ṣá, bẹ́ẹ̀ ni kò lọ́tọ̀ bàtàlá ṣe ó yọ kù.
Àwọn ọmọ ní beauty pageant ti jáde lẹ́lẹ́kẹ̀ẹ́ta báyìí o.
Èsì sọ àyàwó. Ó yá Ọ̀kìrẹ́.
Ọ̀kìrẹ́. Ọ̀kìrẹ́.
Ó yá, ọmọ Ògbómọ̀ṣọ́ wà lókè, ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́ wà lókè, ìlú tó kù gbọ́dọ̀ kó, ìlú tó kù gbọ́dọ̀ jà, ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́ wà lókè, ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́ wà lókè, ẹ̀yin ọmọ ìlú mi, ìlú tó kù gbọ́dọ̀ kó, ìlú tó kù gbọ́dọ̀ jà, ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́ wà lókè, ẹ̀yin tó Ògbómọ̀ṣọ́ wà lókè, ẹ̀yin ọmọ ìlú mi.
Thank you.
Káwọn yà mí lọ́jàjà, ẹ̀jẹ̀ ń lọ́wọ́ mú. Lókè lérí. Mo kí wọn dé ìjẹ́rù ọba, mo kí wọn dé ìjẹ́rù ọjà.
Ọ̀kìrẹ́, thank you. Èrò mi straight back to back. Èrò mi Dayo back to back. Àwọn ọmọ ní pageant ti wà ní stage. Èrò mi Dayo Asapu back to back.
Ó ṣe. Sí, sí. Èrò mi Dayo, DJ So Fresh. Hello. Mr. Colorful. Mama ní méjà ọ̀sùn pé kí n má ṣọ̀lẹ̀, bàbá ní méjà ọ̀sùn pé kí n má ṣọ̀lẹ̀, kí wo Davido yẹn ọmọ Adélékè, irú wọn ló yẹ kí n máa fi ṣẹ́ kọ́kọ́ ṣe. Mo ti gbọ́ mọ́ mi mi ò ní ṣọ̀lẹ̀, mo dẹ̀ ti gbọ́ dáàdì mi mi ò ní ṣọ̀lẹ̀, báwo mo ṣe fẹ́ pẹ̀yìn tí mi ò ní tọ̀pẹ́ tó máa dárí wọn kọ́ mo dẹ̀ ní ṣọ̀tẹ̀. Ọ̀rọ̀ tẹ̀sán yẹn gbogbo mo máa mú lò, mo fi ṣe bínú mo dẹ̀ fi fàjò fi ṣe bínú mo máa lù ló bẹ́yìn ewúro. Òkúta tọmọ kọjọ́ kan ló máa kúrò. Ọ̀rọ̀ tẹ̀sán yẹn gbogbo mo máa mú lò, mi ò fi ṣe bínú mi ò dẹ̀ fi fàjò fi ṣe bínú mo máa lù ló bẹ́yìn ewúro. Òkúta tọmọ kọjọ́ kan ló
Ọ̀dádì mi orí ló mọ̀, mọ́mí mi orí ló mọ̀.
Àdìpé orí ló mọ̀, àdìpé orí ló mọ̀, yẹ́ dádì mi orí ló mọ̀, mọ́mí mi orí ló mọ̀, àdìpé orí ló mọ̀, àdìpé orí ló mọ̀, yẹ́ orí màmá mi kò tì mí lẹ́yìn, orí bàbá mi kò tì mí lẹ́yìn, orí fún mi bí mo ṣe fẹ́, kérò mi lè dára wọ bí mo ṣe fẹ́. Ṣe bá ti là mí gangan ni mo process, thank for the support, DJ So Bless, mo believe lọ́jọ́ kan ó máa dára, àlùbáríkà.
Thank you, Weromidayo, thank you. Àwọn tí wọ́n jẹ́ àwọn tó ṣe beauty contest yẹn, wọ́n ti padà wọlé lẹ́lẹ́kẹta báyìí. And they have the stage now. Eromidayo, thank you.
Àbínibí yàtọ̀ sábìlì.
DJ So Bless, thank you.
See, I do the Update me make I chop sisi, but when it's down, ṣe lè rí ṣíṣe. For my kapa, for my unity, TMT ló bá sí fún mi. Ọmọ tí o tó mi má lọ rí sí mi, so make dem give me chance opportunity. Wọ́n ní kò sáì fún mi nínú industry, wọ́n ní wọ́n ní for my community. Spirituality is not to kill easy. Eye service no be loyalty. Ah, but life is money, and time is money. Whether it's me, whether it's money.
Eromidayo, thank you.
Thank you.
DJ So Bless, thank you. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ ní beauty pageant yẹn, wọ́n ti padà wọlé lẹ́ẹ̀kẹta, jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Lẹ́yìn tó bá ń padà wọlé lọ, Tèmilásíọ̀sì àfomi á fi orin sìn wọ́n wọlé lọ.
A kí gbogbo wa kú ìfarabalẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Ní ìpele tí a wà yìí, a fẹ́ béèrè béèrè lọ́wọ́ àwọn olùkópa láti olùkópa kìíní títí dé ìkẹwàá. Wọ́n láǹfààní láti béèrè, láti mú ìbéèrè kan nínú ìbéèrè 10 tá a ní níbí. Olùkópa àkọ́kọ́, mú ìbéèrè.
Ìbéèrè kẹfà.
Kí ni àpèjá orúkọ ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́? Àpèjá.
Ṣeun, mo dúpẹ́. Aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
O ṣé. Olùdíje kejì.
Ìbéèrè karùn-ún.
Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ọ̀rùmọ̀gẹ̀gẹ̀.
Òrùmọ̀gẹ̀gẹ̀ lóréré dòdò.
O ṣé. Olùdíje kẹta, ìbéèrè rẹ.
Ìbéèrè kẹjọ.
Parí òwe yìí. Bí igi bá ré lugi.
Ẹ ṣé, mo dúpẹ́. Àtúngùn.
O ṣé.
It's Maestro on the beat.
Olùdíje kẹrin. Kí ni ìbéèrè rẹ?
Ìbéèrè kẹta.
Ṣàlàyé bí a ṣe lè dínà àrùn ìbálòpọ̀.
A lè dínà, ẹ ṣé púpọ̀ fún ìbéèrè tí ẹ béèrè yìí. A lè dènà àrùn ìbálòpọ̀ nípa kíkó ara ẹni níjàánu, nípa títẹ́ ara ẹni lọ́rùn nìkan láì mọ wo ìta.
O ṣé.
Ìbéèrè kẹwàá.
Kí ni ìbéèrè rẹ? Ìbéèrè kẹwàá. Dárúkọ alága ìjọba ìbílẹ̀ tó ṣojú.
Orúkọ, ẹ ṣeun púpọ̀ fún ìbéèrè yìí. Orúkọ alága ìjọba ìbílẹ̀ tí mo ṣojú òun ni bàbá wa Àkànjí Kabiru Ayọ̀adé, alága ìjọba ìbílẹ̀ Àríwá àti ìlú Ògbómọ̀ṣọ́.
O ṣé. Kí ni ìbéèrè rẹ? Báwo ni àwọn Yorùbá ṣe máa ń kí ọba aládé? Báwo ni àwa Yorùbá ṣe máa ń kí ọba aládé?
Àwọn obìnrin máa ń kúnlẹ̀, àwọn ọkùnrin máa dọ̀bálẹ̀.
Ẹnu pọ̀.
O ṣé. Kí ni ìbéèrè rẹ?
Ìbéèrè keje.
Dárúkọ iléèwé gíga márùn-ún tó wà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Are you warning yourself?
Alákọ̀ọ́kọ́, iléèwé Ládòkè Akíntọ́lá, iléèwé ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá àti iléèwé gbogbonìṣe Ayédè.
O ṣé. Kí ni ìbéèrè rẹ?
Ìbéèrè kejì.
Wọ́. Kí ni ó lè mú irú òwe yìí jẹyọ? Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
There is God o.
O ṣé.
Ẹ ṣé púpọ̀. Nǹkan tó lè mú kí irú.
O ṣé.
Ayẹlẹ.
Kí ni ìbéèrè rẹ?
Ìbéèrè àkọ́kọ́.
Ó ti mú un.
Ìbéèrè ẹ̀kẹrin.
Kí ni Yorùbá ń pè ní gègé àti tákàdá? Tákàdá.
Ẹ ti sọ.
Kí ni Yorùbá ń pè ní gègé àti tákàdá?
Ayé mi tèmi bá.
Nǹkan tó fi ń kọ ìwé.
Àǹfààní wà fún ọ láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì fún ìdálọ́yẹ̀.
Bírò àti pẹ́ńsù àti ìwé.
O ṣé. Kí ni ìbéèrè rẹ?
Ìbéèrè kejì.
Wọ́n ti mú un.
Ìbéèrè kẹsàn.
Kí ni 1,100 ní èdè Gẹ̀ẹ́sì? Kí ni 1,100 Gẹ̀ẹ́sì?
₦800.
Rárá, ẹ má bínú, àṣìṣe wà nínú títẹ ìbéèrè ọ̀hún. Àtọ̀rọ̀ gáfárà.
Dákun, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn contestants yẹn. Ẹ jẹ́ ká celebrate wọn.
Omidan.
Ẹ ṣé púpọ̀, ẹ lè máa lọ.
It's my channel.
DJ Sogress. DJ Sogress. Thank you. Timilasius, please get set. Timilasius, get set. Sogress.
Wọ́n sì túbọ̀ mi rẹ̀ jẹ́.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Sàbí Ànábì dáadáa.
Ẹ dákun ẹ̀sán ayé mi o, ẹnu gbẹ.
Àwọn oní beauty pageant yẹn, jẹ́ kó máa bọ̀ wá fún last appearance. Wọ́n ní pé ẹni tí a bá torí ẹ̀ pa adìẹ, ìwé ló máa ń jẹ. Torí wọn ní àpéjọ yìí, òun ló ṣe wáyé. Ẹ jẹ́ ká fi walkway yẹn sílẹ̀. Please, let's leave that walkway. Ẹ̀yin oní beauty pageant, ẹ dákun, ẹ ṣe pápápá o.